Ọrú ẹ̀.
Olè olè olè.
Pákẹ́ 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 fẹ́ ọlẹ́.
Ẹ̀kọ́ ẹni tó ń sùn. Fáksì náà máa no dey gbala.
Exclusive at legitbase.com.
Mr. Messi ọmọ ológo, King of Boys Bàbá Yánà. Ànájọ́ kan ni mo wà lágbo. Bílíkì ọmọ ìyá lágbo. Ohun gbé ló wá sùn lágbo. Yọ̀dí ẹsẹ̀ kò sáriwo. Yọ̀dí ẹsẹ̀ kò sáriwo. Eégún lẹ rí òkú màriwo. Sẹ́lẹ́sẹ́ ni má pariwo. Sẹ́lẹ́sẹ́ ni má pariwo. Ànájọ́ kan ni mo wà lágbo. Bílíkì ọmọ ìyá lágbo. Ohun gbé ló wá sùn lágbo. Yọ̀dí ẹsẹ̀ kò sáriwo. Yọ̀dí ẹsẹ̀ kò sáriwo. Eégún lẹ rí òkú màriwo. Sẹ́lẹ́sẹ́ ni má pariwo. Sẹ́lẹ́sẹ́ ni má pariwo.
Sẹ́lẹ́sẹ́ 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 má pariwo. Gékìngé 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 jájogodo. Èṣù ọ̀daràn jájogodo. Wọ́n lọ́wọ́ mi nígboro ẹbí tí alápá. Ooo, èṣù ọ̀daràn. Wọ́n lọ́wọ́ mi nígboro ẹbí tí alápá. Oríwo yo, tó máa lọ kí gòlè o, tó máa lọ rà mí lọ o, ọmọ ìyá mi ò wálẹ̀ o.
Ànájọ́ kan ni mo wà lágbo. Bílíkì ọmọ ìyá lágbo. Ohun gbé ló wá sùn lágbo. Yọ̀dí ẹsẹ̀ kò sáriwo. Yọ̀dí ẹsẹ̀ kò sáriwo. Eégún lẹ rí òkú màriwo. Sẹ́lẹ́sẹ́ ni má pariwo. Sẹ́lẹ́sẹ́ ni má pariwo. Baby, see my eyes on close. See me now, I'm lyrically Jones. Baby, please give me the reason like bad man want to win all this.
Exclusive at legitbase.com.
Ọ̀gá gbàgbàgbàgbà. Arabarabarabara style na style now. Yaga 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 style na style now. This guy you dey ṣẹlẹ̀ ṣẹlẹ̀. Mr. Benson no be ṣeré ṣeré o. Yàrá yẹn tó ní kí n máa fagbó mọ́. Mi ò máa fọ́n kọ́ máa tàgbọ́ṣà. Wọ́n ní kí lára smoke wá nínú ilé wọn. Ìgbà yẹn lọ́jà inú ilé wọn. Òróró eyeyeye àṣàpá tó ju gàrí lọ. Ànájọ́ kan ni mo wà lágbo. Bílíkì ọmọ ìyá lágbo. Ohun gbé ló wá sùn lágbo. Yọ̀dí ẹsẹ̀ kò sáriwo. Yọ̀dí ẹsẹ̀ kò sáriwo. Eégún lẹ rí òkú màriwo. Sẹ́lẹ́sẹ́ ni má pariwo. Sẹ́lẹ́sẹ́ ni má pariwo. Ànájọ́ kan ni mo wà lágbo. Bílíkì ọmọ ìyá lágbo.